أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلاة وسلاما على أشرف المرسلين سيدنا وحبيبنا ومولانا رسول الله صلى الله تعالى وسلم عليه وبعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. A kú dédé àsìkò yìí, a kú ọjọ́ mẹ́ta, àsìkò ojúmọ́ gbogbo ibi tí a bá wà. So Ìlọrin ni èmi wà báyìí presently, àbí precisely ní ọjà tuntun. So bẹ́ẹ̀ bá rí caption tí mo fún this short video, inshallah short video ló máa jẹ́. So ní àáfà Àtanímọ̀lá. So ibi tí ojú òrìṣà àti ojúde táwọn èèyàn ń bọ nínú ọjà tuntun tẹ́ gbé sórí péjì yín àti gbogbo àwọn pages lákàwí and many of those pages tí wọ́n ń ṣí ẹ̀rẹ̀ káàkiri láti jẹ́ káyọ̀ mọ̀ pé ojúde bíbọ ń bẹ ní ọjà tuntun bí bóyá nítorí nǹkan tí wọ́n ń tà ń bẹ, àwọn alágbo tí wọ́n wà ń bẹ. So wọ́n fi wọ́n ń gbérú eléyìí káàkiri. Wọ́n ti gbé àwọn kan náà káàkiri tí wọ́n snap àwọn ẹbọ. Tá bá fẹ́ ṣe súnà, a ní súnà tànàbì ní kẹ́ ṣe súnà tọ́lọ́run àti tànàbì sallallahu alaihi wasallam tí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa náà kọ̀ sọ́dà mumarazataha. So òun náà ní káníkẹ́yìn náà ṣe. So ẹlòmíì ohun torí ẹ̀yin bà wá ní orúkọ jẹ́, èwo ní irọ́ níbi tí ẹ bá fẹ́ máa gbé kalẹ̀. Àmọ́ lásìkò tá a wà yìí lákọ̀ọ́kọ́, so ní pé a ní tí ì sọ pé ká sọ pé kò sí rárá. Bóyá nígbà tí àáfàá Tanímọ̀lá tí àwọn èèyàn bá wá bá wọn, bóyá àwọn ọlọ́pàá àbáwọn kan tí wọ́n wá bá wọn, so wọ́n mú wa débi tí ojúde gangan, ojúbọ tó wà ní ọjà tuntun. Ọjà tuntun ni mo wà yìí tó mo mọ̀ wá ní àárọ̀ yìí nítorí pé kí àwọn èèyàn ó tó dé. So kí ibi tó ń pè lọ́jà tuntun yẹn lélẹ̀. So kó tó di pé àwọn èèyàn dé, 8:30 náà máa ń dé sí bíbá yìí. So tẹ́ bá wo entrance ẹ̀ lélẹ̀ láti ìta, so ẹ̀ rí pé àwọn èèyàn ti ń lọ, wọ́n ń bọ̀ mẹ́ẹ̀. So entrance ẹ̀ ní. So ibi táwọn èèyàn ti ń tajà lẹ́gbẹ̀ẹ́ bí ní ẹ̀gbẹ́ bí náà ní the main gate. So òun ló wà mẹ́ẹ̀. Ẹ́ rí pé mọ́tò kan park síbẹ̀, mo jìnnà síbẹ̀ díẹ̀. So mọ́tò kan park síbẹ̀. So ẹ́ rí pé tí gate yẹn, so inú ọjà tuntun gan nìyẹn. So àwọn tí wọ́n wá jẹ́ ará ọjà tuntun, bí èmi ò kì í ṣe ọmọ ọjà tuntun, so màá ní láti interview wọn. Mo ti fi àwọn pictures yẹn hàn wọ́n, picture tí àáfàá Tanímọ̀lá tí wọ́n gbé síta. Gbogbo ará ọjà tuntun ni mo ti bi léèrè. So àwọn àjẹká wọ́n ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ ní ibí báyìí, kò í ṣe nítorí ẹ̀rẹ́ fi hàn àwọn èèyàn yìí. So n tó jẹ́ pé kò nídìí, kò ṣe é pamọ́ra, everybody láwọn orí láwọn tí wọ́n jẹ́jà tuntun, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀. So àwọn alájì wa, àwọn brother wa kan tí wọ́n bí tí wọ́n jẹ́ ìmọ̀ wọn rí bí náà, mo ti pàdé wọn ní àárọ̀ yìí. So àwọn alájà wa kan táwọn náà ti dé tí wọ́n ti sí gé tí wọ́n ti wọlé, màá bi àwọn náà léèrè. So mo wọ́n mi ò ráyè wá ibí báyìí láti bí ìjẹta àbí jẹni tí mo ti rí àwọn pictures yẹn. So èmi ò support ẹbọ in any way, bó ṣe wò ó lè kéré ma, a support ẹbọ. Èmi ní o, mi support ẹbọ bó ṣe wò ó lè mọ. So ọ̀rọ̀ téèyàn sọ tí ó jọrọ ẹbọ, iṣẹ́ téèyàn ó ṣe, àbí wà téèyàn kódà ìrìn ẹbọ àbí ìrìn súnmọ́ àwọn ẹlẹ́bọ Ìlọrin látòkè délẹ̀, so wọ́n takò. Bàbá ara àwọn kankan àjíyàn páwọn kan lè ní nínú ilé tí wọ́n máa sin nínú òsàn àwọn tẹ́nìkan kan ọmọ Ọlọ́run ò sì bí wá léèrè, kò sì tọ́ lábàá wa. So ká máa tọpa àwọn èèyàn, ká máa wọnú yàrá wọn. Eréṣiṣi àwọn àyàtì ló wà ní Al-Qur'ani tọ́lọ́run fi sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn alájì wa kan wà níbi kí ó tó wà máa sọ̀rọ̀ mi lọ. So àwọn jẹ́ wọ́n ó ṣàlàyé bí àwọn ṣe jẹ́. So wọ́n á dẹ̀ sọ ohun tí wọ́n mọ̀ nípa gbogbo ọjà tuntun yìí. Ẹ dákun, ẹ jẹ́ n fún yín ní máìkì yìí. So mi mọ̀ bóyá láìkì kójú yín ó ṣò. Ok, wọ́n láwọn láìkì kójú àwọn ó ṣò. So but ẹ mọ̀ wo èmi, àwọn máa bí wọ́n ní èrè, ẹ mọ̀ gbọ́ wọn sìn, torí kéèyàn ó bẹ̀rù Ọlọ́run. Tó bá yẹ pẹ́sìn náà lẹ́fẹ́ ṣe, so àmọ́rú súnà èyí tí ẹ̀yin fẹ́ ṣe kì í ṣe súnà lẹ́fẹ́ ṣe, ẹ wá bayé jẹ́ ni, ẹ wá bayé jẹ́, ẹ sì wá dà nǹkan rú ni. So kẹ́ ẹ tó dé, àwọn èèyàn ti ń ṣe súnà. So ìsìntẹ́ wá dé, ìgbóhùn tẹ́yìn gbé wáyé kì í ṣe súnà tọ́lọ́run àtànábì sallallahu alaihi wasallam. So ẹ dákun, sẹ́ni dárúkọ yín.
Orúkọ mi ni Muhammadu Cousin.
Wọ́n ní orúkọ àwọn ni Muhammadu Qasim. Mímọ́ bóyá ẹ̀ ń gbọ́ ohun wọn bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí mo bóyá spíkà yìí.
Ok.
Ẹ lè mú dání gan.
Ok, orúkọ tèmi ni Muhammadu Cousin.
Láti Ànífowóṣe, kí lẹ́yìn ṣe ń sà?
Láti Anífowóṣe lèmi ti wá. Ẹni mo ń ṣe iṣẹ́ driver ni.
Driver ní inú ọjà tuntun àbí mo?
No, níbi iwájú ọjà tuntun.
Wájú ọjà tuntun bíbá yìí. Fọ́tò yìí ẹ jẹ́ ń fi hàn yín sí.
Gbà tí mo dé Kò sí, mo ti wà nígbà yẹn, ó ti lé ní 17 years.
Ṣé ẹ máa ń kọ́ ọjà tuntun dáadáa? Ó ti lé ní 17 years.
Bẹ́ẹ̀.
Dáàmì sí pé àti gbogbo àwọn angles yẹn ọ̀rọ̀ kò síbi tẹ́ mọ̀.
Kò síbi tẹ́mi ò mọ̀ níbí báyìí.
Allahu Akbar. So ẹ jẹ́ n fi fọ́tò yìí.
Kò síbi tí mi ò ń gbà jáde, kò síbi tí mi ò ń gbà wọlé.
Ok.
Àmọ́ tó bá wá jẹ́ pé ní nǹkan irú nǹkan báyìí bá ń bẹnu ọjà tuntun, mi ò mọ̀, mi ò rí nǹkan tó jọ mọ́ gbogbo irú nǹkan tí wọ́n fi hàn mí lára, ó sì fi jẹ́ nǹkan tó fọwọ́ bà mí lẹ́mìí jẹ́.
So ẹ tún wò dáadáa o.
Mo ti rí i, kò sí nǹkan tó jọ mọ́ gbogbo.
So ẹlòmínà tóun náà ò bá ti rí tí àáfà Àtanímọ̀lá àtàwọn yòókù rẹ̀ ń gbé káàkiri ni tí wọ́n ló wà ní ọjà tuntun nílọrin. So àwọn sọ pé wà ní àwọn sọ pé ò sí mbẹ̀, ṣùgbọ́n títí wa ni pé káwọn wá ṣèwádìí ṣé ó wà ń bẹ́ẹ̀ àbí kò sí ń bẹ́ẹ̀.
So àwọn tó wá jẹ́ ọjà tuntun, bàbá yìí láwọn ti ń ṣiṣẹ́ ní ọjà tuntun nísìn for the past 17 years. Tó yẹ pé bóyá fàtà ní mọ̀lá tó wíkè jáde lè kéwú ńgbà náà. So òun ló wá ní òun rí ibi ilé bọ òòṣà níbi bóyá òun náà ń lọ bẹ ni. So òun náà ní wàá júwe ibi tí ó bá wà fún wa ní Ìlọrin. So ẹ dákun, ẹ irú fọ́tò tẹ rí kò sí anywhere at this around.
Kò sí ní bíbá yìí, kò sí. Gbogbo ọwọ́ ni mo kọ́dà, gbogbo ọ̀dà mi lójú dọ́dọ̀ Ọlọ́run pé èmi ò fojú kan nǹkan báyìí rí. So tó bá wá lè wá kan wá mú wa débi tó wà, kò bá dùn mọ́ wa gan ni, torí ìbà lórúkọ jẹ́ lélẹ́yìí jẹ́ fún wa, tó jẹ́ ìjẹ́ pé wọ́n fọwọ́ kàn wá lẹ́mìí.
Wọ́n bá àwọn tí wọ́n ń ṣiṣẹ́, àwọn ìyá lọ́jà, àwọn bàbá lọ́jà ọjà tuntun, wọ́n bà yín ló kọjá. Àti mẹ́ni tí ń bà yín ló kọjá, àbá àtànímọ̀lá ló kọ rẹ̀.
Nítorí náà
So yóò rí wọ́n dìlé gbọ́, àfi kí wọ́n mú àwọn èèyàn wá sí ọjà tuntun yìí, ibi tí ojúbọ yìí wà, ibi tí ojúbọ yìí wà ní Ìlọrin. Tẹ́ bá fẹ́ support anybody, ẹ support anybody pẹ̀lú làákàyè, pẹ̀lú ẹ̀sìn, ṣebí káwọn èèyàn ó lè mọ̀nà ẹbí ṣe wá sí. So èwo làgbùdọ̀ bani ló kọjẹ́, èwo làgbùdọ̀ bàdúgbò kan ló kọjẹ́. Èmi ò sọ pé kò sí aburú lọ́jà tuntun àbí Ìlọrin generally, ṣùgbọ́n irú eléyìí tẹ́ fi hàn gbogbo ayé yìí kò sí ní ọjà tuntun according to àwọn ọlọ́jà ọjà tuntun. Ẹ ṣeun, jazakumullahu khaira. Ẹ jẹ́ ìyá tọ ẹ̀yin náà lè fẹ́ kojú yẹn hàn ọ̀dà bẹ́ẹ̀.
Ẹjọ́jú mi rẹ̀ o.
Ẹ jẹ́ wọn bí ilé ìdáhùn ló kọ yín.
Ah, Lasifat ló kọ mi.
Sọmọ lọrin ní?
Ọmọ Ìlọrin ni mí.
Gangan àbí?
Ọmọ Ìlọrin.
Àbí wọ́n fẹ́ yín wá?
Gangan, ọmọ Ìlọrin gangan, ìyá mi, bàbá mi, ọmọ Ìlọrin.
Ọmọ Ìlọrin ni wọ́n, ok.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ kílẹ̀ ń ṣe ń bì?
Ah, ọjà tuntun náà mo ti ń tajà.
Kílẹ̀ ń ta?
Àgbo mò ń tà.
Àgbo, ẹ̀hẹ́n, ìyá alágbo gangan ni wọ́n láwọn ń ta àgbo. Ṣé irú àgbo jẹ̀díjẹ̀dí, ọ̀pẹ́ yẹn, àbágbo bóyá tẹ́ ẹ bá fẹ́ lówó gangan tẹ́ ẹ bá
Àgbo jẹ̀díjẹ̀dí, jẹ̀díjẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn, àìlíya, ibà.
Ó ti tó how many years tẹ́ ẹ ti ń ṣiṣẹ́?
Ó ti wọ bóyá bíi 8 years báyìí.
Ó ti tó 8 years.
tí mo ti wà Bẹ́ẹ̀ ni, tí mo ti wà nídìí àgbo.
Bẹ̀ẹ̀ gan wọ́n bí yín sí? Ìyá kan ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kan bí yín sí, bẹ́ẹ̀ kan bí yín sí tòótọ́.
Ibẹ̀ náà bí mi sí, torí màmá mi àti bàbá mi, ibẹ̀ náà wọ́n ti rán mi léèwé. So ìgbà tẹ́mi náà ti parí NC, ibẹ̀ náà lèmi náà ti bẹ̀rẹ̀ padà.
Fọ́tò tẹ wá rí, bóyá ẹ̀yin tẹ́ jálágbo ẹ mọ̀ bẹ̀ bẹ́ẹ̀ lọ́ọ̀ tọ́kọ sí àwọn eléyìí lérí.
Ah, fọ́tò yìí èmi ò rí rí ní ọjà tuntun wa lájọ tán ti bí mi o, tí mo sì ti mọ ọjà tuntun yìí o, kò sí ní tí ń jọmọ́ báyìí nínú ọjà tuntun wa. Ìbanilókọjẹ́ leléyìí o, torí àwọn ò mọ déédéé eléyìí, àsì rí nínú ọjà tuntun wa yìí, àrírí o. Ẹ mọ́ bà wá ló kọjá, dákun tó Ọlọ́run o. Ẹ sì mọ́ bá ṣe wá jẹ́, dákun, àfànà bíbẹ̀ yín o, sallallahu alaihi wasallam bíbẹ̀ yín o.
Jazakumullahu khairan, ẹ ṣeun gan. Ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ mọ̀mọ́ wa náà. Ájíà, ẹ dákun, ṣé ọjà tuntun lẹ́yìn náà wà lẹ́ ń gbé àbí?
Ọjà tuntun mo wà, ọjà tuntun ni mo ti ń ta ọjà.
Lẹ́ ti ń ṣiṣẹ́ iṣẹ́ ọjà kílẹ̀ ń tà?
Attachment lèmi ń tà, mo dẹ̀ tún ṣe lélẹ̀ lẹ́nu géètì kúrò níbí báyìí.
lẹ́nu Ok.
Mo ìsúwà wà nínú ọjà tuntun yìí nísìnyí. Láti ọmọ kékeré, láti ọmọge ni mo ti wà nínú ọjà Títí mo fi délé ọkọ, mo fi di adélébọ̀, mo fi ń bímọ.
Tẹ́ fi wá délé ọkọ, tẹ́ fi ń bímọ. Ẹ kú ní ọjà tuntun yìí.
Kúrò ní ọjà tuntun yìí.
Tọ ẹ wá wo fọ́tò yẹn, jẹ́ ń fi hàn yín torí Yorùbá mo ti fi hàn yín tẹ́lẹ̀ o. Ẹ jẹ́ ń fi hàn yín o. Òun lélẹ̀.
Níbo wá ní sáìdì eléyìí wà gangan gangan? Bóyá àtúnṣe tó yà ríru kíní eléyìí rí. Kò ṣe bíbá yìí. Wọ́n ẹ̀ ń dìtẹ̀ eléyìí, wọ́n post ẹ̀ ń kọjá tuntun ni. Bíbá yìí kọ́.
Kò sí room kan tó wà.
Kódà kò sínú ọjà tuntun nínú ayé ìgbà wọ́n ti ń ṣe nǹkan báyìí bíbá yìí.
Ọyẹ máa sọ̀rọ̀ lọ.
So ká má ba ìlú Ìlọrin jẹ́, ká sì má bàjẹ́ àwọn tuntun jẹ́, Ọlọ́run ní bá wọn jẹ́ o.
Tọ àmì. Àwọn gbogbo ayé náà ń gbọ́, wọ́n ń gbọ́ ìyàbọ̀ ọlọ́kadà ọ̀yá.
Ẹjẹ́ mi náà.
Tọ Ájíà, sàlámù alaykum.
Sàlámù alaykum.
Aleykum salaam kàtó. Ṣé ọmọ ọjà tuntun lẹ́yìn náà bí ẹ̀ ń tajà bí?
Èmi ò sọmọ ọjà tuntun, ọjà Tajà.
Àdúgbò lọ́dọ̀ tí ń lọ?
Ilé elépo ìṣòwò Ìtakùdímọ́.
Ìtakùdí mọ́ ó ti tó gbà tẹ̀ tí ń gbé bíbá tẹ̀ tí ń tajà ń bì?
Ó ti pé 23 years báyìí.
23 years.
Bẹ́ẹ̀ni, èmi ò sì gbọ́rù rẹ̀ rí, àwọn ò rí ẹbọ lọ.
Ẹ rí rí.
Èmi ò rí rí. Kò sì Èmi ò rí inú ọjà tuntun rí.
Ẹ má lẹ́ẹ̀rẹ́ bọ́ lọ rẹ lẹ́ẹ̀rí inú ọjà tuntun.
Kò sì sílẹ̀kùn kan tí wọ́n tì rí gbáragbára báyìí, wọ́n ó sílẹ̀kùn. Wípé irú èyí wà ń bẹ, kò sí Ìlọrin. Wọ́n bá fẹ́ fi bà Lọrin jẹ́, torí pé àti mo sọ pé kò ségun lọrin, egun ẹ̀sìn légún ọkọ̀ lọ́rùn bẹ̀. Tí wọ́n bá fẹ́ fi bà Lọrin jẹ́ lókù, kò sírú rẹ̀ Àwọn ò rí rí.
Kò sírú eléyìí ní Ìlọrin. Jazakumullahu khaira. Alhaji, kí ló kọ yín?
Orúkọ mi ni Abdullahi.
Abdullahi kí ni?
Aliyu.
Aliyu, sọmọ lọ́rin lẹ́yìn náà?
Bẹ́ẹ̀ ni, ọmọ bíbí náà lọrin.
Àdúgbò wo?
Ní Àgbàjì.
Wọ́n lè rójú ti yín àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ yẹ súnmọ́ ìbàyìn kí wọ́n rójú yín. Ọmọ Àgbàjì ní.
Ní Àgbàjì, ní ilé Kélébé.
Aa, ẹ̀yà àfa wa nù ilé kélébé.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar. So ẹ̀yin náà ẹ súnmọ́jà tuntun yìí àbí?
Bẹ́ẹ̀ ni. Àwọn ìtọ́ sí ọmọ ọjà tuntun yìí káyọ̀ pé ọjà tuntun yìí àti bú rẹ̀ àtòró rẹ̀, kò sí èyí tí àwọ̀ mọ̀.
Kò sí ìtẹ́
Nígbà tá a wà ní kékeré, gbogbo bẹ̀lẹ̀ gbogbo Gbogbo oró sí oró là á máa ń fi ẹsẹ̀ ṣeré, à ń sa pángolo, à ń sa nǹkan kan, à ń sa pálí.
Ẹ súnmọ́ bí dáadáa kan lè rójú.
Kò síbi tó pé ọ̀pẹ ẹni tí máa ń rí nǹkan jù láyé yìí, ọmọ kékeré ni. Tí yóò bá fojú kọ ẹbọ, ọmọ kékeré náà ní fojú àárín gbà àtàṣà ọgbà àrí kan tó jọmọ́ báwọn.
Bẹ́ẹ̀ ni. Picture náà ni picture ẹni tó ń béèrè picture, ẹ jẹ́ kí n fi picture yẹn hàn yín. So òun ni wọ́n ya bí èṣù yìí. Ẹ lọ péjì àfa àtànímọ̀lá.
Ẹ̀dítì lélẹ́yìí o.
Ẹ̀hẹ́n, ẹ lọ péjì àfa àtànímọ̀lá, wọ́n lòun ló send ẹ̀ sí orí Facebook pé ṣe bá ní kò sí ẹbọ nílọ ilé òòṣà ńlọrin, ilé òòṣà lélẹ́yìí. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹbọ tí wọ́n ń bá káàkiri, wọ́n ní Táíwò lélẹ́yìí o, kìnnìkan lélẹ́yìí o, abẹ́rẹ́ wọ́n ti ń ṣe káàkiri bọ̀. Mi ò wọ́n lápẹ́ mi ò sí Nàìjíríà ń gbà yẹn àti pé mi ò ráyè.
So ìgbà tí mo wá rẹ́lẹ̀ yìí, àtàwọn ló yẹ kí n ti wá bọ̀, mi ò ráyè. Gẹ́gẹ́ bí ẹnìkan nínú àwọn ọmọ Ìlọrin tí wọ́n ń gbé Saudi, kan náà àwọn àfa wa àbí sọ̀rọ̀ wàrà tí wọ́n send ẹ̀sìn pé kí n dákun kí n ṣerú nǹkan báyìí lórí ẹ̀ tó ti báyìí ń ṣe há tó. So mo ní láti wá síbí báyìí ní àárọ̀ yìí. So ẹ bóyá ẹlẹ́ẹ̀kẹta tó bá jẹ́ pé mo wá ọjà tó ń jọ́ tí wọ́n ti bí mi sí Ìlọrin yìí, bóyá ẹlẹ́ẹ̀kẹta àbẹ́lẹ̀kejì lélẹ́yìí, kò sí nǹkan tí mi wá ń ṣe mẹ́. So àmọ́ mo ti wá rò pé àfi kí n wá láàárọ̀, kí n wá bá àwọn tí wọ́n jẹ́ ará ọjà tuntun, àwọn tí wọ́n jẹ́ ọmọ ọjà tuntun, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lọ́jà tuntun, so ká lè fi rí kí ni picture kí ni sódodo òun ni mọ́nà ṣàràhù àwùlà.
Ìrọ̀ sámú.
So àbí irọ́ ni? So òun náà lẹ́ ń gbọ́ lẹ́nu àwọn tí wọ́n wà ní ọjà tuntun pé kò sí tí.
Sámú ni Àwa gbọ́njú sí ọjà tuntun ni a ṣeré níbẹ̀ dáadáa. Òpin àwọn tó yẹ pé bóyá gbogbo àwọn eré àtàtọ́ máa ń da àwọn pálí sí gbogbo bẹ̀ làá máa ń lọ síbẹ̀, àdẹ̀rí nǹkan tó jọmọ́ báyẹn rí látìgbà tí Ìlọrin ti ń jẹ́ Ìlọrin. Ọmọ jẹ́ pé bóyá ìfìbáni lórúkọ jẹ́ eégún ẹ̀sìn ní eégún títí wa nílọrin, orò sí ní ọkọ̀ lóró tibẹ̀, ó ti yé báyẹn. Ẹ dáhùn torí Ọlọ́run, ẹ má bà Ìlọrin jẹ́ o, àwọn òrí nǹkan tó jọmọ́ báyẹn.
Fún ẹlòmíì tí ò bá ẹlòmíì tí ò bá
Kò sì sí ẹ́sà kan nínú ọjà tuntun pé tẹ́nìkan kò lè wọ̀.
Tí wọ́n dọ́jà tuntun mọ̀, kí n tún ṣó ọjà tuntun gẹ́gẹ́ kẹ́ lè rí i pé ọjà tuntun ni àwà yìí. So 8:30 ni wọ́n ní wọ́n ń sí géètì yẹn lẹ́ẹ̀mọ́ra àwọn èèyàn tí wọ́n mọ̀ wá ní oríṣiríṣi. Àwọn kọ̀ọ̀kan náà ti dúró. Yàrá kan náà ni ẹ máa gbé kíní wọn, yàrá kan náà lódò yìí. Ẹ̀yin náà ṣiṣẹ́ bí ni mà? Wọ́n ní 8:30 àbí 9, so ẹja súnmọ́ ibi ìbẹ̀rún díẹ̀ sí so that wọ́n á lè rí i pé ọjà tuntun ni.
Security wà, àwọn ọlọ́dẹ ń bẹ níbẹ̀ tẹ́pẹ́tẹ́ everybody bá ti jáde, ó ní táìmù tí wọ́n ń sí i, lérò bá dẹ̀ ti pọ̀ tí wọ́n bá ti tó bí márùn-ún
So àáfà àtanímọ̀lá fún ara wọn, ṣé ẹ̀ sì ń pera yín ní ọmọ ìlú yìí? So ẹ̀ ń pera yín lọ́mọ ìlú yìí, kìí ṣe pé ìfẹ́ ìlú la ní kẹ́ á ní ju ẹ̀sìn lọ. Ẹ̀sìn là kọ́kọ́, ṣùgbọ́n ìlú náà ò ṣe é kó dànù. Tí ò bá sílùú ànírẹ́sìn ṣe, ẹ̀sìn ò ṣe é ṣe lórí òfèrèfé. Ìlú kan náà láwà tó Ọlọ́run ó sì ṣèlú yìí bó ṣe ṣe ìlú yìí fún àwa mùsùlùmí ní àpapọ̀. Mo rò pé ẹ ti rí géètì yẹn báyìí sìn. So géètì inú ọjà tuntun lélẹ̀. So ọlá ẹni tó bá ní nọ́mbà àáfà àtanímọ̀lá kan bá mi sẹ́ndì ẹ̀ sí orí kìíní yìí sìn, màá kọ́lọ̀ àáfà àtanímọ̀lá lórí péjì yìí nísìn nísìn nísìn. So káwọn yóò dẹ̀ mọ́ gbọ́. Tó bá sì jẹ́ pé àáfà àtanímọ̀lá fúnra rẹ̀ náà bá ń gbọ́, kí wọ́n kọ́ọ̀lù wọlé báyìí, kí wọ́n describe rẹ̀ fún mi. Mo wà ń bẹ̀ báyìí, yín sì lọ bẹ̀, yín lọ ṣó rẹ̀ ń fi hàn gbogbo ayé pé tọ̀ ẹbọ ní lọ́jà tuntun onílọrin o, ẹ̀yin bàbá wa, ẹ wá nǹkan ṣe sí.
Láì méjì náà ló sì wọnú ọjà tuntun.
Tọ̀.
Láyìn àkọ́kọ́ ni láyìn materials. Láyìn ẹlẹ́ẹ̀kejì ni láyìn provision. Tó fi jáde sí agbọba ní ọ̀hún. Láyìn méjì ló wọnú ọjà tuntun tẹ́ bá gbà tí kò tún wọlé bí báyìí. Láyìn materials kanlẹ̀, láyìn ẹlẹ́ẹ̀kejì láyà níbi ìyànà police post tó wà níbẹ̀, láyìn materials lọ sísàlẹ̀ báyẹn táfi jáde sí junction Sùúrùlérè. Kò sí kọ̀rọ̀ kankan nínú Ìlọrin, kò sí store táwọn kálukú ní store everybody ń wọ̀, táwọn mọ́là gan ń wọ̀ ni.
Ẹ má ní ẹ má generalize ẹ ní lọ́jà tuntun.
Lọ́jà tuntun.
Ẹ má generalize.
Ó ti yé báyẹn. Store táwọn tí ń bẹ níbẹ̀ tó ń pẹ́jà pamọ́ sí, kò sí tẹ́ ojú gan rí, everybody ń sí kalẹ̀ tó ń kọjá jáde ẹgbẹ́ báyà pé nǹkan kọ̀ọ̀kan kan bẹ níbẹ̀.
So èmi ò lákọ̀ọ́kọ́ So òun ni pé àwọn òjìyàn pé ẹlòmíì lè nínú ilé rẹ̀ tí ó tilẹ̀kùn mọ́, àmọ́ ní pé níta gbangba irú ẹbọ òòṣà tẹ́ ẹ fi hàn yìí, àfa àtanímọ̀lá, àfi kẹ́ ẹ ṣó ibi tó wà.
Gbogbo nǹkan tó jọba yẹn kò sí ní ọjà tuntun.
Ó dàgbẹ́ nìkan pè mí àbí? Ẹ bá ń gbé irin yẹn wá.
Àwọn elétò.
Ẹ bá ń gbé irin yẹn wá, irin tọ̀hún yẹn ẹ̀. Sàlámù alaykum. Ẹ jẹ́ bí ẹ̀yin náà, ẹ dákun sà. Mi ò ṣó yín, mi ò ṣó yín, mi ò ṣó fídíò, mi ò ṣó yín sẹ́. Tí n bá ọ̀dọ̀ mi ló wà báyìí, tí n bá ṣe báyìí yóò mú yín, tí n bá ṣe báyìí yóò mú yín, èmi nìkan ló wà lórí. Ẹ mo fẹ́ fi nǹkan kan hàn yín ni sà. So ẹ̀ pé inú ọjà tuntun lẹ́yìn wà gbẹ̀lẹ́ ń gbé àbí? Ẹ jẹ́ mo fẹ́ fi fọ́tò kan hàn yín ni. So ẹnìkan náà ní kíní yìí wà ní ọjà tuntun. So tó bá sì wà mẹ́ẹ̀ẹ́dàkùn ẹja mọ̀ kí gbogbo ayé mọ̀. Òun lélẹ́yìí sà. Ibi ojúbọ yìí wọ́n ló wà lọ́jà tuntun bíi. Now ẹ bá ń gbé máìkì yẹn sí wọn lẹ́nu, wọn náà sójú wọn, sójú wọn, wọn sójú wọn.
Ẹ bá fẹ́ ṣojú mi báyìí, mo lè ṣe, mo lè dá yín lóhùn fún.
Now
Ẹ bá fẹ́ ṣojú mi pẹ̀lú tí mo rí ẹ̀ka náà.
Ṣé a ṣe tẹ̀fẹ́ sílẹ̀ kọ̀ọ̀kẹ́? Ọlọ́run jọ̀dá fún yín sà. Tó wọn láwọn rẹ́dì ká sójú àwọn báyìí, àwọn ọmọ tá a fẹ́ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Bí wọ́n tẹ̀ ń sí ẹ̀ ń pè àtàdé báyìí sí ló jẹ́ kí wọ́n máa sílẹ̀kùn yẹn lẹ́nu báyìí. Ok, wọ́n láwọn ọ̀sẹ̀ tí ì sí gan.
Ẹ wọlé, ẹ wọlé tó dá.
Ok.
Ẹlẹ́dẹ̀ of you. Ẹ dáhùn dúró, dáhùn dúró, kán bọ́lẹ̀ wá.
Ẹ bá ń gbé kíní ẹ̀ síbi, kíní yẹn sígbà. Yes. Ẹ bá ń gbé máìkì fún ọ. So salaam alaikum wa rahmatullahi wa barakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ rà sà.
Ẹ ṣeun.
Ẹ jọ, ṣé ọmọ lọ ní?
Ọ̀ṣun lèmi bọ̀, Ìlọrin náà ni mi, torí Ìlọrin ló tọ́ mi dàgbà.
Ebi sẹ́nu.
Ìlọrin náà ló tọ́ mi dàgbà, torí Ìlọrin lèmi náà.
Kò sínú ọjà gẹ́gẹ́ tuntun gẹ́gẹ́ lẹ́ ń gbé.
Bẹ́ẹ̀ ni mi gẹ́gẹ́.
So inú ọjà tuntun gẹ́gẹ́ lára báyìí. Ẹ jẹ́ ṣó rẹ̀ kẹ́ fi lè mọ̀ pé inú rẹ̀ lára báyìí. So inú rẹ̀ gẹ́gẹ́ nìyẹn. So ẹ rí i pé mọ́tò kan tọ́jọ́ wọlé nìyẹn. So now àwọn bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ yìí, wọ́n ní Ọ̀ṣun làwọn. Ó tó gbà wọ́n tẹ́tí ń gbé lọ́rin.
Ìlọrin.
Ẹ̀sùn wọn bí ilẹ̀, ẹ̀sùn wọn bí ilẹ̀ Ìlọrin wọn bí sí.
Kékeré mo ti wà nínú Ìlọrin.
Ah.
Sáìdì lórúkọ mi. Àdèyí ló tọ́ mi dàgbà.
Ọkọ Saheed.
Ilé Àdèyí ló ti tọ́ mi dàgbà.
Ẹni ta ló dán dàgbà? Ilé Àdèyí. Kò tínú ọjà tuntun gẹ́gẹ́ mo ti rí yín, kò sí ilé Àdèyí bí.
Wọ́n bí báyìí.
Oh, security ni. Ó tó gbà tẹ́tí security bí.
Wọ́n tó yà bí 8 years báyìí.
8 years, ok.
So tẹ́ fi hàn wá lórí fóònù yóò sí nínú ọjà títí wa rárá rárá.
Kò sínú ọjà tuntun rárá.
Kódà tí ìbá jẹ́ pé mo ń kájú lọ bí kan, yẹ kí n jẹ́ kájọ rìn kiri báyìí ni.
Èyà.
Mo lè jẹ́ kẹ́yìn pẹ̀lú àwọn boys mi kẹjọ rìn kiri.
Bàbá wa, inú mi ó dùn tá bá lè rìn díẹ̀, tá bá lè rìn díẹ̀ ká check round.
Láti ìṣúrájú, wọ́n yẹ bọ́ síbí. Ẹ jẹ́ kẹjọ rìn kiri round.
Káàkiri ni kọ́ máa sọ ẹ.
Tó kẹ́ show everywhere. Tó wà mí ń lọ bí kan.
Jazakumullahu khaira. So ẹni tó jẹ́ security àwọn ní Alhaji Kílẹ̀ gbogbo ẹ̀sà.
Akérèlé Saheed.
Àfọwọ́ brother wa Saheed Akérèlé. So àwọn ní security nù bíbà yìí. So wọ́n ní kò sí tó jọ.
Àlejò rìn lè rìn kiri ń sìn kẹ́ check round.
Àbáta ní mọ̀lá tẹ bá wà ń lọrin tẹ ní kíní yìí wà ń bì, ẹ mọ̀ bọ̀ wá bá lọ́jà tuntun.
Ẹ máa bọ̀ wá bá wa.
Ẹ bá pé.
I'm ready to attend to any corner. Even bó jálẹ̀, bó jẹ́ àárọ̀, bó jẹ́ ọ̀sán, tá a bá ti ṣí gate, lọ́jà bá ti open, kán máa bọ̀ wá. Tó bá yẹ ká tó ṣí gate náà fẹ́ wá, kán wá, á pè àwọn esco, kán mọ̀ kódà kán mọ̀ pè wá táìmù tí wọ́n bá wá. Kán bá wa lójijì.
Tẹ́ ẹ ti gbọ́ wọn nígbà tẹ́ bá fẹ́ wá gan, wọ́n ní alákọ̀ọ́kọ́ option bíi mẹ́ta náà fún wa. Alákọ̀ọ́kọ́ ni pé àfa àtàrímọ̀lá àtẹ̀yìn yòókù lákàwí àǹso àǹkó gbogbo yín, ẹni tó bá lè kó máa bọ̀ wá bí ọjà tuntun nísì, wọ́n ó gbà láyè kájọ káàkiri. That's the first option. First option yẹn. The second option òun ni pé kẹ́ ẹ dá ìgbà kẹ́ ẹ pè mí, èmi ò wá bá wọn. So pé ìgbà báyìí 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 à ń bọ̀ wá o, so láti wá show gbogbo ní ọjà tuntun ráǹdì bóyá nǹkan báyìí wà ń bẹ̀. So the last option
Wá síbẹ̀ direct.
Last option òun ni pé kẹ́ má wulẹ̀ disclose time tẹ́ ń bọ̀ wá, kẹ̀kẹ́ já wọn bí lójijì. Wọ́n ní àwọn ní Saheed Akérèlé, àwọn ní security ní gbogbo ọjà tuntun.
Akérèlé.
So kẹ́ bá béèrè àwọn oṣù yín ráǹdì tó dé.
Tí wọ́n fi hàn mí lórí fóònù ló jẹ́ kí n ṣí géètì fún wọn. Ẹni pé mi ní dédé ṣí. Wọ́n ní kíní wà nínú ọjà.
Nínú ọjà tuntun, bẹ́ẹ̀ ni.
Ìbọ̀ ibi tí wọ́n ti ń bọ Bọ nǹkan.
Kíní?
Wọn ló wà nínú ọjà tuntun.
Ó ní ẹjẹ nǹkan sẹ́rí Lakawi Dawa Tube. Ẹni tó bá fẹ́ lọ wò Lakawi Dawa Tube. So ó ní this òòṣà is located at ọjà tuntun Ìlọrin. Àbí my eye dey pain me, ń pain rẹ.
Ní dùn ọ́ o.
So ojú rẹ ń dùn ọ́ gan.
Ẹ má ti jàjà. Ẹ jẹ́ kán wá. Kán wá wò.
Kò gbọ́dọ̀ mú wa o.
So
Ó wá ó rẹ̀ ẹ̀rí pé mi gbà, ẹ̀rí pé mi gbà àṣẹ lọ́wọ́ àwọn tó yẹ kí n gbà àṣẹ lọ́wọ́ wọn tí mo fi ṣí géètì.
Tán tó jù yín lọ.
Ẹ̀hẹ́n. Àmọ́ tí mo rí yìí, mo fẹ́ bà lórí jẹ́ fún wa lélẹ́ eléyìí ṣiṣẹ́ tí wọ́n lé àṣẹ wọn láyé.
So alákọ̀ọ́kọ́ ni pé tí mo fẹ́ káwọn èèyàn understand òun ni pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ìyìn sọ pé ẹ̀ lè rí ní tí ọ̀dánù lọrin, ìyìn sọ pé ẹ̀ lè rọ́ọ̀sà ńlọrin, ṣùgbọ́n ní ìta gbangba gbogbo lọrin kò sí ẹlòmíì ẹ̀ lè wọnú lé rẹ̀ tí ó ní tí ń bọ kò sí. Kùránì ó sì Ọlọ́run ọ̀pá aláṣẹ ká máa tọpinpin àwọn èèyàn. Ẹbọ nǹkan tọ́lọ́run ọba àlekè ọlá tó hàrámà ni fọkùnrin fóbìnrin àti gbogbo tí ń jẹ́ rẹ̀ ẹbọ, títóbi rẹ̀ àti kékeré rẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run hàrámà. So téèyàn bá rí tí ẹ bá fẹ́ bàlú ìlú kọjá nítorí pé ẹ̀ ń sọpọ́tì àwọn ẹnìkan àbí ẹ̀yìn ègèsì àwọn ẹnìkan lẹ́fẹ́ tàlú ìlú kọ, àbí nítorí ìbàjẹ́ tó káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú yìí náà ló ta yín lára débẹ̀, alàlà àkọlì ẹ̀ sà wá ṣe insof. Olúwa ní bisimilahi rahman rahim, la yajrimannakum, lẹ́yìn ìgbà tó ti ní yá ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ gbà wọ́n lọ́n gbọ́ lódodo, ó ní la yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Ó ní la yajrimannakum, ẹ má jẹ́ ó sọ yín dàbí mo ṣe dà, ẹ má jẹ́ ó sọ yín dẹlẹ́sẹ̀, ẹ má jẹ́ ó sọ yín dẹ níwà bú. Shana'anu qawmin, ǹdẹ́ ń gbọ́ pàwọn kan lára àwọn Ìlọrin ṣe bóyá bí Abdulrahman Abẹ́lòmíì ìgbà tóun ti wá ṣe nǹkan bí gbogbo Ìlọrin ní ṣe aláńlá tàdí ìlú kẹ́ máa ṣe déédéé pẹ̀lú Ìlọrin díẹ̀ tó bá dánú ẹ̀ náà ẹ̀ sọ̀pọ̀ dáa nínú ọlá tọ́lọ́run ṣe fún Ìlọrin òun ni pé kò sí òòṣà àjọbọ ńbẹ̀, kò sì sí òòṣà eré àgbẹ̀ àwọn àdúgbò báyìí òòṣà wọn ni kò sí, kò sí ìtọ́ba Ìlọrin ṣe, kò sí ìtàwọn Balógun ń ṣe, kò sí ìtàwọn Dáúdù ń ṣe, kò sí ìtàwọn Mágàjí ń ṣe. So kábà àti ìwà sọ pé nínú Ìlọrin gẹ́gẹ́ ọjà tuntun nínú Ìlọrin kọ́lùbù Madinati Ìlọrin tó jáde há sí àsùn súnkù ọjà tuntun yìí nínú inú Ìlọrin gẹ́gẹ́ òun lọ́wọ́.
Kán wá lẹ́ni táì. Mo ṣe rí wọn nísìnyí.
So gbogbo àwọn kò ní ká ojú yín, yóò kàn máa wòye lọ́hùn ni gbogbo àwọn ará ọjà tuntun náà ni wọ́n ń testify sí.
Ẹ má wulẹ̀ pé ẹ máa bọ̀ lóòbọ̀.
Ṣé ẹ ti gbọ́? Mo rò pé rí wọn. So wọ́n ń dúró de kí wọ́n sí Géètì ni. Sàlámù alaykum sà. Ọlọ́run yára ní pẹ́sà. Àmín wa iyyakum. Àmín. Inú mi sẹ̀dùn pé àfáà ni wọ́n. Ẹ dákun, tí ẹ bá níbínú, sí mo lè mú ọkọ yín? Ẹ ló kọ yín ojú yóò sùn dáadáa. Abdul, ẹ bá ń fún wọn ní máìkì ẹ náà rí.
Orúkọ ti tèmi ni Alhaji Abdulrazak Abdulrafi.
Alhaji Abdulrazak Abdulrafi. Ẹ dákun, àdúgbò ládùúgbò yìí?
Afáyà Òkè Agodi.
Àwọn ọlọ́rin gidi nínú.
Inshallah.
Kí ló kọ́ lẹ́yìn lọ́yẹ́?
Olúfèrè.
Ilé Olúfèrè, ilé kan tó wà popular ni.
Inshallah.
Yà nínú àwọn ilé tó wà mashhur tó tọ́lọ́ ń gbó kọ rẹ̀ ga dáadáa òní ilé Olúfèrè. Tọ́lọ́ bá san lẹ́sọ̀ orí túbọ̀ tẹ́ni sẹ́mi.
Ah, ibi tí wọ́n bí mi sí.
Ẹ sì tọdún mélòó báyìí?
Mo ti tó 48 years báyìí.
Allahu Akbar. Ẹ ti dá gbogbo ayé sí méjì. Ẹ̀dá Ọlọ́run bá fún tó bá ti kọjá 40, Ọlọ́run ti dá ayé sí méjì. So alhamdulilayi, adúpẹ́ lórí ẹ̀mí tọ́lọ́run ṣe fún yín náà. Ọ̀tẹ́jẹ́ ń fi hàn yín torí ìfìfẹ́ yín tẹ́lẹ̀ abẹ́tìrì.
Mo ti rí.
Eléyìí.
Mo ti rí nísìnyí.
Bóyá ń gbà tẹ̀ wá ń kékeré lọ́wọ́ wà nílọrin tí wọ́n ti parẹ́.
Èyí tí ẹ fẹ́ rí rí.
Bóyá ń gbà tẹ̀ wá ń kékeré lẹ́yìn máa ṣe káàkiri ọjà tó.
Èmi personally èyí fẹ́ rí rí. Èmi personally nílọrin yìí èyí fẹ́ rí rí.
Tọ ẹ dákun tó Ọlọ́run, ìwà àgbà nọ́mbà yẹn tó máa lọ.
Inshallah.
So anybody tó bá ti fẹ́ wọ́jà tuntun tí ò fẹ́ kémi ó mọ̀, tí ò fẹ́ kẹ́yìn náà mọ̀, àmọ́ tó bá dé ọjọ́ fẹ́ pè yín, ó kàn ara pè yín, kó pè mí. Ìní rìlíìsì nọ́mbà wọn káyọ̀ wọn máa pè wọ́n. Àwọn tó bá ti fẹ́ mi nọ́mbà, ìwọ tó bá ti fẹ́ wá kàn pè mí pé o fẹ́ lọ́jà tuntun o, ìwà fún ọ ní nọ́mbà àwọn àfa wa. So àwọn náà represent àwọn àfa nínú ọjà tuntun bíi. So Ọlọ́run dákun, ọba àlekè ọlá, ọba tó gbé yín kalẹ̀ báyìí, kó má jà burú ṣe yín. So gbogbo ohun tí yóò mọ kún ẹ̀sìn lọ́wọ́, tí yóò mọ tún ẹ̀sìn ṣe, tí yóò wá tàtàrà rẹ̀ tún lù ṣe, Ọlọ́run jọ mọ gbọ́wọ́ yín ṣẹlẹ̀. Ẹ̀yin náà sì tún mọ bá wa. Ẹ dákun, gbogbo àwọn tó máa ń wọnú ọjà ń bì náà, àwọn tí wọ́n rẹ́ ti rí pé àwọn eléyìí wọ́n ṣe mùsùlùmí gidi, tí wọ́n fẹ́ da nǹkan bí à ń dẹbọ mọ́ nǹkan kan, ẹ̀yin náà bá kíyèsí wọn. So torí pé bí ọba sí gbogbo eléyìí náà, àwọn tí ń ṣẹlẹ̀ nílọrin tí ń kálukú ní lórí social media, òun náà fi gbogbo tí wọ́n ń wí lẹ́nu gbogbo àwọn ọmọ Ìlọrin, òun náà káwọn náà ṣe pẹ̀lẹ́ tí Ọlọ́run fi ní wọ́n tẹ̀lú yìí. Ẹ̀yin náà kúkú mọ gbogbo ẹ̀, gbogbo ẹlẹgbẹ́ lọ́wọ́ àwọn bàbá tí wọ́n bí wa, àdúrà wọn fi tẹ̀lẹ̀ yìí. Èyí tẹ́tẹ́ yìí náà lọlé àwọn olóòṣà, àdúrà wọn fi tẹ̀lẹ̀ yìí. Èsì tẹ́ ń lọ́dọ̀ àwọn ẹlẹ́bọ, èsì tẹ́ ń lọ bí omi, èsì tẹ́ ń lọ yẹn fìlà lóru. Ẹ ra àwọn èèyàn ó kóra lòkè sú òkè sú náà, wọn láwọn lọ ṣàdúrà, kò sí nǹkan kan lókè sú náà. Òdodo ọ̀rọ̀ nù tókè sú náà bá dáa ju bí táwa yìí lọ́rùn ẹ̀ gbogbo mẹ́ ibi tó wà nù yàrá rẹ̀, wọ́n dáa ju òkè sú náà lọ ṣàdúrà bí Ọlọ́run ọgbà.
Síbi ládùn ò ti lè
Wọ́n lọ yẹn fìlà mì kan yẹn nù yàrá rẹ̀, wọ́n bá dáa níṣẹ́ àlímì òní kú olókè sú náà wá wáyé yẹn lọ dáa ṣàdúrà bí Ọlọ́run ọgbà. Ẹ má jẹ́ àwọn àfọ́ ọ̀sán ìdẹ́lẹ́bọ ẹjọ́ nítorí tọ́lọ́run ọba àdékẹ́ ọlá tó ní kí gbogbo yẹn máa ta ń bí òkúta oníwọjà yín o. Ọ̀làlá haúlá Àfà tanímọ̀lá àtàwọn èèyàn míì, la taqifu ma laysa laka bihi ilm, ntàlùkù wá ní wínú inna samua wal basara wal fuada kullu ulaika kana anhu mas'ula.
wala quwwata illa billahi.
Ọlọ́run ó bi wá léèrè sí àbẹ̀rù alikiyama wa ni ìkan lára ọlọ́kúnjọ ní èsì tẹ́ bẹ̀rù Ọlọ́run. Èmi ò sọ pé Ìlọrin, sọ pé Ìlọrin 100% ọmọ.
Àmọ́ mẹ́ àfi mí lára.
wí bẹ́ẹ̀ So ẹ lè ráwọn nǹkan kan lọ́dọ̀ àwọn kọ̀ọ̀kan, ṣùgbọ́n Ìlọrin as a whole, kẹ́ mọ́ bà Ìlọrin ló kọjẹ́, ẹ sì lọ́mọ Ìlọrin ní Ìlọrin tẹ́ ń bà ló kọjẹ́, ẹ mọ̀ pé ṣé ànímìlẹ̀ ń bà ló kọjẹ́ ni, ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ ni? Ẹ mọ̀ pé gbogbo àwọn àgbàlagbà àfọ àtẹ́yìn náà gbà pé ní ire ni wọ́n tán ti ṣáájú, àwọn lẹ́ ń bà ló kọjẹ́, gbogbo sẹ́yìn wọn lẹ́ ń bà ló kọjẹ́ yìí. So Ọlọ́run ọba lékè ọlá.
Àmín.
Sọ̀rọ̀ tí ó pọ̀ báyìí tó bí Bí ẹlẹ́gùn tó bí 10.
wákàtí kan sísìn. 10.
Èyí tẹ́ tí mo ti rí náà ó ti.
Kàfá.
Ẹ lè rí crowd àwọn èèyàn tí wọ́n support tí ẹ̀yin wá ṣe yìí.
Dáadáa. Pé ṣé lóòótọ́ ni àbí?
Tó yẹ pé bí 9.
Ọ̀dà tí màá tún padà wá, inshallah màá kàn sí yín.
Lọ́ọ̀. Inshallah.
Tí màá ti fẹ́ wá padà, màá gba nọ́mbà màá fún wa inshallah tàwa. Whenever tí màá ti fẹ́ wá síbí, màá pè yín láti ṣe ṣáfù al-amra wil umur abiyan wa awdah min hadha bi idhnillahi ta'ala. Àmọ́ pé lẹ́yìn náà ó ti clear fáwọn èèyàn, wọn arọ́jà tuntun náà ni wọ́n bá sì ní gbogbo táwọn èèyàn wí yìí kò rí bẹ́ẹ̀, kí wọ́n wá, kí wọ́n fi ibi tó bá wà àwọn èèyàn wọ́n lẹ́ anytime, àwọn yàrá ní anytime tó bá wù yín, àyè ń bẹ, àwọn dá yín lóhùn. Olúwa ní la taqifu ma laysa laka bihi ilm, ẹ má sì máa tọpa, má sì máa tọpa ìtẹ́ ẹ̀ máa ń pa ẹ̀. Inna samua, Ọlọ́run létí yín tẹ́ fi ń gbọ́ abéèrè.
Ó ti yá àbí?
Wal basara, ojú yín tẹ́ fi rí abéèrè. Wal fuada, àwọn ọkàn yín ṣe dọ̀tí báyìí. Kullu ulaika kana anhu masula. Sọmi ní much láti wí mọ́ eléyìí náà. Ọ̀dà eléyìí náà tàwí náà wọn àwọn ọjà wọn àfẹ́ sí géètì inshallah. So inshallah a tún máa pàdé lórí ọ̀rọ̀ eléyìí náà bóyá láyé wa bismillahi ta'ala. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.